A kú déédé àsìkò yìí. Kókó inú ìwé ìròyìn la mú wá fún yín láti inú àwọn ìwé ìròyìn ilẹ̀ Nàìjíríà. Orúkọ tèmi ní Ọmágbémisọ́lá Ọmọlọ́gọ̀mádẹ àìjẹunẹdàn. Àwọn alágbára olóṣèlú ní ìpàdé bí àwọn aṣojú láàrin ẹgbẹ́ òṣèlú Peoples Democratic Party (PDP) ṣe yà sí ilé ààrẹ ilé ìgbìmọ̀ àná David Mark ní ohun tí àwọn tí ìṣẹ̀lẹ̀ náà ṣojú wọn ṣe àpèjúwe ní ìpàdé àtilẹ̀kùnmọ́rí ṣe síwájú ìdìbò ọdún 2027. Níbi ìpàdé yìí la ti rí àwọn alẹ́nulọ́rọ̀ jùlọ lórílẹ̀-èdè, àwọn bíi igbákejì ààrẹ ìjẹta Àtíkù Abubakar, gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ Ṣèyí Mákindè pẹ̀lú àwọn alágbára láti ẹgbẹ́ òṣèlú African Democratic Congress (ADC) tí Mark ń darí àti àwọn tí ọ̀rọ̀ kàn láti PDP lábẹ́ àmójútó àgbà amòfin Kabiru Tanimu Turaki. Títí di aago 6 ìrọ̀lẹ́ àná Ọjọ́rú ní ilé Mark fi di agbo olóṣèlú. Lára àwọn tí wọ́n jọ wà níbi ìpàdé la ti rí Turaki, AGF àná Abubakar Malami pẹ̀lú àwọn gómìnà àná bíi Rotimi Amaechi, Rabiu Musa Kwankwaso, Aminu Tambuwal, Peter Obi, Babangida Aliyu. Àwọn àgbà ọ̀jẹ̀ olóṣèlú bíi Mínísítà fún Ìròyìn àná Jerry Gana, akọ̀wé apá kan PDP Taofeek Arapaja, akọ̀wé ADC Bọ́lájí Abdullahi àti Ini Ememobong náà ò gbẹ́yìn. Lẹ́yìn ìpàdé ní Mákindè sọ fún àwọn akọ̀ròyìn wípé àbẹ̀wò ìṣọ̀kan (solidarity visit) ni àwọn wá ṣe ní ilé Mark láàrin rògbòdìyàn adarí ìṣèlú tó ń lọ lọ́wọ́ lẹ́yìn ìfẹ̀hónúhàn tako àjọ elétò ìdìbò INEC. Mákindè ṣàlàyé wípé àwọn wá ṣe àbẹ̀wò sí àwọn adarí ADC nítorí àwọn rí gbogbo rògbòdìyàn tó ń lọ láàrin òṣèlú, ìdájọ́ ilé-ẹjọ́ àti ìfẹ̀hónúhàn. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn wà nínú ìwé ìròyìn Vanguard tó jáde lónìí. Mínísítà ìlú Àbújá Nyesom Wike ti ṣe àfihàn wípé òun ń tọpinpin gbogbo ìròyìn lórí ẹ̀rọ ìbánidọ́rẹ̀ẹ́ bí ó ti ní fúnra òun lòun ń ṣalamí ohun tí àwọn tí ó kà kún ọ̀tá rẹ̀ ń sọ nípa rẹ̀. Níbi ìtàkùrọ̀sọ pẹ̀lú àwọn akọ̀ròyìn ní ìlú Àbújá ni mínísítà ti ṣàlàyé wípé òun ń tọpinpin ìròyìn káàkiri iléeṣẹ́ amóhùnmáwòrán orílẹ̀-èdè títí kan AIT, TVC àti Channels Television. Wike ní ó tẹ́ òun lọ́rùn kí òun fi etí ara òun gbọ́ ju kí àwọn amúgbálẹ́gbẹ̀ẹ́ rẹ̀ máa ròyìn fún un lọ. Ó fi kún un wípé òun á máa tẹ́tí sí ìròyìn títí di òru láti rí i dájú wípé òun kò pàdánù ìròyìn kankan kí ó tó lọ sùn. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn wà nínú ìwé ìròyìn Daily Post tó jáde lónìí. Amúgbálẹ́gbẹ̀ẹ́ Ààrẹ Bọ́lá Tinubu lórí ìròyìn àti ẹ̀rọ ìbánidọ́rẹ̀ẹ́ Sunday Dare ti sọ gbangba wípé ẹgbẹ́ òṣèlú All Progressives Congress (APC) kọ́ ni ó dá wàhálà àti rògbòdìyàn sílẹ̀ sọ́rùn ẹgbẹ́ òṣèlú African Democratic Congress (ADC). Dare ṣe àfihàn yìí nígbà tí ó farahàn lórí ètò òṣèlú Channels Television. Bákan náà ni amúgbálẹ́gbẹ̀ẹ́ ààrẹ fìdí ẹ̀ múlẹ̀ wípé kò sí àlàkalẹ̀ wípé APC nìkan ni ó gbọ́dọ̀ wà lórí bálọ́ọ̀tì ní ọdún 2027. Nígbà tí ó ń fèsì lórí bí àjọ elétò ìdìbò ṣe yọ ìgbìmọ̀ òṣìṣẹ́ tí David Mark ń darí ní ADC, Dare ní ìjọba àpapọ̀ yóò máa fi gbogbo ìgbà dáàbò bo ẹ̀tọ́ ará ìlú láti ṣe ojúṣe wọn. Dare ṣàlàyé wípé àwọn akọ̀ròyìn ń ṣiṣẹ́ wọn láì rẹ́ni yẹ̀ wọ́n lọ́wọ́ wò, ojoojúmọ́ ni wọ́n fi ń ṣe ìkọlù sí ààrẹ tí kò sẹ́ni ń dáṣẹ́ wọn dúró. Ṣé ojúṣe ààrẹ ni láti ṣàmójútó ẹgbẹ́ alátakò? Àti kọ́ ẹgbẹ́ alátakò tó dúró ńlẹ̀ kì í ṣe iṣẹ́ kékeré. Gbogbo wa la mọ akọ iṣẹ́ tí ó gbà kí wọ́n tóó rí APC kọ́. APC kọ́ ni ó fa ìṣòro fún ADC, àwọn fúnra wọn ni wọ́n fa àkóbá fúnra wọn. Kàkà kí wọ́n kọ́ ẹgbẹ́, àwọn adarí ń wá ọ̀nà Àbújá. Bẹ́ẹ̀, àti kọ́ ẹgbẹ́ nílò ìfarajìn àti iṣẹ́ àṣekára, àìjẹ́ bẹ́ẹ̀ kí ẹnikẹ́ni má da ẹ̀bi ìṣòro rẹ̀ lu ẹlòmíràn. Èyí ń wáyé bí Sẹ́nẹ́tọ̀ àná tó ń ṣaṣojú ìwọ̀-oòrùn Kogi Dino Melaye ṣe fi ẹ̀sùn kan alága apá kan ẹgbẹ́ ADC Nafiu Bala wípé ó ti ta ẹ̀rí ọkàn rẹ̀ lọ́pọ̀. Melaye sọ ọ̀rọ̀ yìí níbi ó ti fìdí ẹ̀ múlẹ̀ wípé Bala wà níbi ìpàdé ìgbìmọ̀ òṣìṣẹ́ NEC níbi tí àjọ elétò ìdìbò INEC ti bu ọwọ́ lu ìyọnípò àwọn adarí fìdíhẹẹ́ bíi.
David Mark, Rauf Arẹ́gbẹ́ṣọlá àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Melaye sọ èyí níbi ìfọ̀rọ̀wánilẹ́nuwò pẹ̀lú Arise Television lálẹ́ àná Ọjọ́rú. Ó ní ìpàdé òṣìṣẹ́ ẹgbẹ́ tí ó wáyé ní ọjọ́ 29 oṣù keje ọdún 2025 ní Nafiu ti kópa tí INEC sì ṣe àmójútó. Melaye túbọ̀ ṣe ẹ̀sùn wípé Bala tó ń díje du ipò adarí lọ́wọ́ ti kópa nínú ìpàdé kan náà tí ó bu ọwọ́ lu ètò adarí. Bákan náà ni Melaye bu ẹnu àtẹ́ lu àjọ elétò ìdìbò wípé wọ́n ti di ẹ̀ka kan ẹgbẹ́ APC. Melaye fi ẹ̀sùn kan INEC wípé ó ń ṣègbè lẹ́yìn, kò túmọ̀ àṣẹ ilé-ẹjọ́ dáadáa, misinterpreting court order. Pẹ̀lú fídíò tí ó ṣe àfihàn lórí ẹ̀rọ ìbánidọ́rẹ̀ẹ́ X ní olóyè ẹgbẹ́ ADC yìí ti ní ìgbésẹ̀ àjọ elétò ìdìbò ti dá ìpòrúurú ọkàn sílẹ̀ lórí ìgboyà ará ìlú. Ó ní kí gbogbo àwọn tí wọ́n bá wà nídìí èyí kọ̀wé fi ipò sílẹ̀ tàbí kí wọ́n lé wọn lẹ́nu iṣẹ́. Melaye ní àwọn wọ̀nyí ti ṣe àfihàn wípé àwọn jẹ́ ẹ̀ka kan ẹgbẹ́ APC, ará ìlú kò ní ìgbẹ́kẹ̀lé nínú wọn, kí ààrẹ lé wọn tàbí kí wọ́n lé ara wọn. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn wà nínú ìwé ìròyìn Daily Post tó jáde lónìí. Ẹgbẹ́ National Coalition for Goodluck Ebele Jonathan ti rọ ààrẹ ìjẹta Goodluck Jonathan kí ó díje du ipò níbi ìdìbò ọdún 2027 bí wọ́n ti ní òun nìkan ní ìrètí fún ọmọ Nàìjíríà. Níbi ìfọ̀rọ̀wánilẹ́nuwò pẹ̀lú àwọn akọ̀ròyìn lánàá ní ìlú Àbújá ní Coalition ti darí ọ̀pọ̀ èrò lọ ilé Jonathan ní Maitama. Ààrẹ ẹgbẹ́ Dr. Tom Ohikere ní òun wá gẹ́gẹ́ bí aṣojú ọmọ Nàìjíríà láti wáá bẹ Jonathan kí ó gba èrò wọn rò gba orílẹ̀-èdè kalẹ̀. Ohikere ní òun darí ẹgbẹ́ láti wáá ṣe àgbékalẹ̀ letter of invitation sí ààrẹ ìjẹta láti lè bá wọn kópa nínú ètò ìdìbò tó ń bọ̀ lọ́nà. Kọmíṣánná fún ìròyìn àná ní ìpínlẹ̀ Kogi nígbà ìṣèjọba Goodluck Jonathan ní àwọn fẹ́ kí ó sọ̀rọ̀ lójútáyé, kí ó kéde èròǹgbà rẹ̀. Ó ka lẹ́tà ọ̀hún síta. Níbẹ̀ ni wọ́n ti ṣàlàyé wípé ọmọ orílẹ̀-èdè ń kérora àìnílé lórí, àìsí ìṣọ̀kan lórílẹ̀-èdè. Wọ́n rí ààrẹ ìjẹta gẹ́gẹ́ bíi mẹ́sáyà, ẹnìkan ṣoṣo tí ó lè dẹ́kun àjálù lórílẹ̀-èdè. Ó ní ọmọ orílẹ̀-èdè ti gbáradì àti tú yáyá jáde wàá dìbò láti ìpínlẹ̀ 36 tí ó wà ní orílẹ̀-èdè títí kan ìlú Àbújá. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn wà nínú ìwé ìròyìn Leadership tó jáde lónìí. Àgbà òṣèré Péjú Ògúnmọ́lá ti ṣe ayẹyẹ olóògbé ìyá rẹ̀ bí ó ti ṣe ìrántí ìfẹ́ àti ipa rẹ̀ lẹ́yìn ọdún 27 tí ó ti di olóògbé. Lórí ẹ̀rọ ìbánidọ́rẹ̀ẹ́ Instagram ní Ògúnmọ́lá ti ṣe àfihàn àwòrán black and white ìyá rẹ̀ bí ó ti fi ìmoore rẹ̀ hàn fún ẹ̀kọ́ àti ìwà rere tí ó gbìn sí i lọ́kàn. Ó ní pẹ̀lú gbogbo bí ayé ṣe dà lónìí, ẹ̀kọ́ tí ìyá rẹ̀ kọ́ kò yingin. Ó ní gbogbo ìgbà ni ìyá rẹ̀ fi ń wà ní ọ̀ọ́kán àyà rẹ̀ bí ó ti mọ rírì àkókò tí wọ́n jọ lò papọ̀. Òṣèrébìnrin tí ó ti kojú ọ̀pọ̀lọpọ̀ àdánù, lára rẹ̀ ní ti òfò ọmọkùnrin rẹ̀, ní ẹ̀kọ́ tí ìyá rẹ̀ kọ́ ọ yóò tẹ̀síwájú àti máa kọrin ní etí rẹ̀. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn wà nínú ìwé ìròyìn The Nation tó jáde lónìí. Ikọ̀ agbábọ́ọ̀lù obìnrin Cape Verde ti jáwọ́ nínú ìdíje ọlọ́rẹ̀ẹ́jọ̀rẹ́ wọn International Friendlies tako Super Falcons Nàìjíríà tí ó yẹ kí ó wáyé ní ọjọ́ 15 àti 18 oṣù kẹrin ní pápá ìṣeré Remo Stars, Ìkẹ́nnẹ́, ìpínlẹ̀ Ògùn. Èyí tí wàá mú kí àjọ Nigeria Football Federation (NFF) máa tiraka àti wá ikọ̀ tí yóò rọ́pò wọn láàárín àkókò péréte. Pẹ̀lú ìpèníjà ni wọ́n sì ní ìrètí wípé Super Falcons yóò kórajọ sí Àbújá lópin ọ̀sẹ̀ yìí gẹ́gẹ́ bí ara ìgbáradì fún 2026 Women's Africa Cup of Nations tí yóò wáyé nínú oṣù keje. African Champions yìí kọ́kọ́ kojú ikọ̀ agbábọ́ọ̀lù obìnrin Cameroon níbi ìdíje International Window tí Nàìjíríà pàdánù ìdíje àkọ́kọ́ pẹ̀lú àmì ayò 1-0 1-0, ṣùgbọ́n tètè fèsì pẹ̀lú àmì ayò 3-1 níbi return fixture.
Èyí wáyé bí Ademola Lookman ṣe gbóríyìn fún Atletico Madrid lẹ́yìn àṣeyọrí ayò 2-0 tako Barcelona níbi ìdíje ìfẹsẹ̀wọnsẹ̀ àkọ́kọ́ UEFA Champions League quarter-final. Góòlù láti ọ̀dọ̀ Julian Alvarez àti Alexander Sorloth ni ó fún Diego Simeone láǹfààní bí wọ́n ti lépa ààyè níbi ìdíje semi-finals. Nígbà tí ó ń sọ̀rọ̀ lẹ́yìn ìdíje, Lookman gbóríyìn fún ikọ̀ lórí ìwà ìṣọ̀kan, pàápàá jùlọ okun àti lè dúró ṣinṣin tako Barcelona. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn wà nínú ìwé ìròyìn Leadership tó jáde lónìí. Kókó inú ìwé ìròyìn tòní kò ní jù báyìí lọ. Ẹ pàdé mi lọ́la fún àkọ́tún ìròyìn. Kí a tó lọ, ẹ má ṣaláì fi àkíyèsí yín ránṣẹ́, kí ẹ sì bá wa subscribe sójúnà wa lórí YouTube kí kókó inú ìwé ìròyìn lè máa tẹ̀ yín lọ́wọ́ ní kíákíá.